Ṣé bí orí ló mórí tí dáadé tí gbénu àgògò dẹ, bàbá lókè ló mọ ọrùn tí lè jìgbàrà lẹ̀kẹ̀, Elédùà ló mọ bàrá àdí tí ó lò mọ́ sàájì aṣọ ọba tí tanná yanranyanran, orí ló máa ti tẹ̀bí tí yóò tẹ̀rí gbadé, èrò tó ń rà kẹsàn-án baálẹ̀ ọjà. Ẹ̀ bá bá ń ta kọ́sọ́ dákùrè nílé àrẹ̀mọ ọ̀wá adé, kẹ́ ẹ bá mi kọ́ mọ́ sọlá pé Dìgbòlù Àkànbí ṣé bí ipa epo lè rún tọ̀. Abímbọ́lá Àkànní ọmọ onílé orí òkè tí ráfò pin ẹyẹ, ó ṣe ń tó táàyà àwọn tó bí ọ ṣe. Abímbọ́lá ọ̀wá adé ẹlẹ́wù ẹ̀tù ríẹ́ríẹ́, ó ní ìwà mọ́wọ́ ọmọ Súlọ́lá àmúbí ẹ̀yà dàgbàǹdàyà, àwọn lòun ó gbẹ̀sìn òsúré òwẹ́sìn lọ, ìsúnwó lòun ó gbàgbó abirọ̀rọ̀, odò ògún lòun ó gbọ̀tọ̀tọ̀ èèyàn. Àárọ̀ kan ní kùtù hàì ní bàbá mi sọ ọmọ aláìgbọràn fódò ògùn gbé. Abímbọ́lá Àkànní o, ọmọ ìgbín kọ mímì fẹjọ, abẹ́rẹ́ kọ mímì fàdíẹ, ọmọ èéfín tó fojú datẹ́gùn yóò dohun àwátì. Kábíyèsí olórí alábòradà gbogbo ọba ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fọwọ́ páwú kẹ́ ẹ fèrègì jòbì, kí ìgbà yín ó tu gbogbo Ọ̀yọ́ lára. Ọmọọba Muyideen Adékúnlé Àkè Ọ̀làdìgbòlù Àkè Òǹkẹ̀kẹ́, ààrẹ ẹgbẹ́ Ọ̀yọ́ Àtìbà Unity Forum ló ń kì í lórúkọ gbogbo ẹgbẹ́ Ọ̀yọ́ Àtìbà Unity Forum pátápátá porogodo.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.